Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa. Gba ọpẹ́ wa o. À ń lọ nínú ọ̀rọ̀ yín láti bá àwọn ọmọ Ọlọ́run sọ̀rọ̀. Bàbá, ẹ mí sí wa, ẹ wá ràn wá lọ́wọ́ torí Jésù Kristi Olúwa wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bíṣọ̀bù aláṣẹ ti ìpínlẹ̀ yìí, the Right Reverend Dr. F. O. Babatunji, bàbá wa tí Ọlọ́run ń lò fún wa ní ìpínlẹ̀ yìí. Àdúrà mi fún bàbá náà ni wípé kí Ọlọ́run kó ró yín lágbára. Ibi tí a ti mú àdúrà wa wá ní òní, òun náà ni inú ìwé Psalm 60 verse 11. Eléyìí ni sí ọ̀gá akọrin, orin Dáfídì nígbà tí ó ń bá àwọn ará Síríà tí ó wà láàárín odò méjì àti àwọn ará Síríà tí ó sábò. Ibi tí a kà yìí, òun náà níbi tí mo ti fẹ́ kí a gbàdúrà. Verse 11: fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Ìrànlọ́wọ́ ni mo fẹ́ kí ẹ béèrè fún lọ́sẹ̀ bí ẹ ṣe ń lọ, torí wípé ẹni tó bá rí ìrànlọ́wọ́ gbà, òun náà ni ara máa ń tù nínú ìrìn àjò ayé. Ẹni tó bá ti rí ìrànlọ́wọ́ gbà, ohun gbogbo tó bá dáwọ́lé, ó máa ń lọ déédéé. Ẹni tó bá rí ìrànlọ́wọ́ gbà, ẹ ó mọ̀ wípé ìrìn àjò rẹ̀ ó máa ń yàtọ̀ sí tàwọn ẹlẹgbẹ́ rẹ̀. Can I decree to you today as you are going? I decree to you, favour will come around you. Everywhere you go, helpers that matters will come around you. Those that will make you to succeed without stress, they shall be collected unto you. You will meet them everywhere you go. Everywhere you go, those that matters, that will lift you up, will come around you. Your home, your family, your children will be blessed. When you go in the morning, you shall be blessed. In the afternoon, you will be blessed. Everywhere you go, God will supply your needs according to his riches in glory. Help and helpers that matters everywhere of the world, they will come around you. Be blessed. Thank you, Holy Spirit, for in Jesus' precious name we pray. Please share this video. God bless you.